Hello, hello.
Hello.
Ẹ káàsán o. Mo fẹ́ bí yín ní ìbéèrè kan. Kí lẹ sọ lẹ́ẹ̀kan?
Kí ló dé baby máa mú ká gbogbo gbà?
Kí ló dé baby máa mú ká gbogbo ìgbà? Torí baby máa ń rò pé bóyá ó mú ìyá àwọn ni.
Kí ló dé, kí ni ọmọ ìyá wa?
Kí ló mú ìyá wọn? Ah, ó béèrè yẹn lọ́wọ́ ìyá rẹ̀. Ìyá rẹ̀ ní Mo ti gbọ́ ìyá rẹ̀, lọ béèrè lọ́wọ́ ìyá rẹ̀ tó bá dénú ilé.
Kí ni ọmọ ìyá wa? Kí ni ọmọ ìyá wa?
Kí ló mú ìyá wọn? Ọ̀dà, dákun mọ́ bínú.
Kí ni ọmọ ìyá wa?
Kí ló mú ìyá wọn? Ah, wàhálà mọ̀ dé o. Ee, báwo làyẹn ṣe máa ń ṣàlàyé irú eléyìí fún ọmọ kékeré báyìí o? Ǹjẹ́ ìwà ṣe nǹkan báyìí? Ọlọ́run, ní sùúrù, tá bá dé ilé kò bìyà rẹ̀. Ní sùúrù jàre, bìyà rẹ̀. Kí ló mú ìyá wọn? Gbèsè, gbèsè.
Kí ni ọmọ ìyá wa?
Gbèsè.
Kí ni ọmọ ìyá wa?
Mo ní gbèsè. Ẹ ẹ gini ṣé kèsì? Ọ̀dà, ní sùúrù, béèrè lọ́wọ́ mọ́mì tó bá dé ilé. Ọ̀dà, ní sùúrù, mọ́ ń bọ̀.